Ìṣúná owó ọdún 2024 náà ni olórí ilé ìgbìmọ̀ aṣòfin Ọlákúnlé Olúọmọ ṣe àgbékalẹ̀ rẹ̀ fún gómìnà pẹ̀lú àwọn àwòránṣàṣà ilé ìgbìmọ̀ aṣòfin mìíràn. Gómìnà Dàpọ̀ Abíọ́dún fi múlẹ̀ nínú ọ̀rọ̀ rẹ̀ pé ìbuwọ́lù àbá ìṣúná náà láti di òfin ló jẹ́ ẹ̀rí ìṣàkóso rẹ̀ nípa àfojúsùn àti ìrúnpárúnsẹ̀ sí ìpèsè ayé ìrọ̀rùn fún àwọn olókoòwò. Ó fi múlẹ̀ nínú ọ̀rọ̀ rẹ̀ pé ìpínlẹ̀ Ògùn ní àkọsílẹ̀ tó ń léwájú nínú ìpínlẹ̀ tó ń pawó wọlé sí àsùnwọ̀n ìjọba lórílẹ̀-èdè Nàìjíríà. Abẹnugan ilé ìgbìmọ̀ aṣòfin ìpínlẹ̀ Ògùn Ọlákúnlé Olúọmọ ṣe ìlérí pé ilé ìgbìmọ̀ náà yóò máa tẹ̀síwájú láti gbárùkù ti ìjọba láti rí i pé ìbuwọ́lù ń wáyé fún òfin gbogbo tí yóò ṣe àwọn ọmọ ìpínlẹ̀ Ògùn láǹfààní. 30 ọjọ́ oṣù kọkànlá ní àgbékalẹ̀ àbá ìṣúná náà ti wà ní ilé ìgbìmọ̀ aṣòfin ìpínlẹ̀ Ògùn. Ìṣúná ìdúróṣinṣin ìdàgbàsókè ni wọ́n fi sọrí ìṣúná ọdún 2024 náà. Ṣódí Adédọ̀yìn ló ń jábọ̀ ìròyìn fún NTA Abẹ́òkúta.